Ìlú Èṣúré o, ìlú Èṣúré o, ìlú Èṣúré o, ìlú Èṣúré o, kò gbọ́dọ̀ bàjẹ́ lórí mi o, kò gbọ́dọ̀ bàjẹ́ lórí ẹ̀yin o. Ìlú Èṣúré o, ìlú Èṣúré o,
Ìlú Èṣúré o, ìlú Èṣúré o.
Kò gbọ́dọ̀ bàjẹ́ lórí mi o, kò gbọ́dọ̀ bàjẹ́ lórí ẹ̀yin o.
A people without the knowledge of their past history, origin, and culture is like a tree without roots. This informs why the sons and daughters invited Obas, Otunbas, chiefs, friends, and other invited guests from far and near gathered at the Ita Esure Market Square, Ijebu Mushin, Ogun State, Nigeria, on Saturday, the 13th of November 2021, to celebrate this year's Etumorade Festival, one of the biggest and colorful annual events on the Esure town's calendar, showcasing Esure's rich cultural heritage. Esure is an agrarian town in the Ijebu Mushin of the Ijebu East Local Government Area of Ogun State. This year's Etumorade was the 33rd edition and was full of boundless energy, with various social and cultural groups ably represented to pay homage to the Esure paramount ruler, Alayeluwa Oba Abdulsamad Olalekan Kasali, Alarada III, Ilufemiloye I, the Obelu of Esure, who just hosted the event for the first time after his coronation.
Obìnrin ẹ̀dùnmọ̀ ẹni tó bá torí ẹni bí iṣẹ́ ní pọmọ gúnugún, òṣì ní pọmọ àparò. Igbe kò kàn mí kò kàn mí lórí tọ̀wọ́ ọba rọrùn alákejì ilé ọba alákìjà lóòṣà ọba alágbègbè ètè ọba dálẹ̀ gbẹ̀wùrà kálákọ̀ṣù ìyàwó àwòrán ọba tó lé ìbò lákẹ́sọ́ ọba bójú wo yẹ́yẹ́yẹ́ mo forí balẹ̀ lọ́dọ̀ àjùmílọ.
Etumorade gives people opportunity to mingle and interact with one another for the promotion of peace, progress, and development of the town. The Otunbas, chiefs, Alasalatu, Catholic Church representatives, Agboluweri, Urhobo, Isoko, Igbo, Calabar community representatives, cooperatives, Obìnrin Rere, the youth, and many more all had swell time with the various activities lined up for the occasion. The program started with a prayer from the Chief Imam of Esure Land, Alhaji Sule Alimi Giwa, who thanked God for counting us worthy to witness this year's edition. This occasion was chaired by Mr. Abimbola Ogunmowo, while Mrs. Fola Ogunshola was the chairperson. Honorable Alhaj Abdulwahid Odushile, the Honorable Commissioner for Information and Strategy, Ogun State, was a special guest of honor.
Particularly to appeal for continued unity amongst our people. When we are united, we can do a whole lot of things, a whole lot of things. And you see, the emergence of Kabiyesi, his installation was a sign that we are ready and we are at peace with ourselves. And I think we deserve to clap for ourselves for that. And I want to urge us to continue in like manner. Esure, yes, is a small community, but it's a vibrant community in Ijebu Mushin. And I'm proud to be from here. Esure is also developing. I can see some developments here and there. At least the Ita Esure market, I don't know whether it was newly constructed, but aha, it wasn't like this the last time I passed through Esure. I think we need all our sons and daughters to come back home and contribute to the development of our community. After all, all of us grew up here and we are product of this society. And secondly, well, I wouldn't want to say anything about government because my boss is here, so he will say a lot about government. I just want to appeal That we should support this administration because it's an administration that means well for the people. His Excellency Prince Dapo Abiodun, Governor of Ogun State, has been doing a lot. Out of the 20 local governments we have in Ogun State, I don't think there's any local government that he has not touched in terms of development. It shows that because he promised that he will not be the governor of one section of Ogun State. He's going to be governor for all parts of Ogun State, and he has demonstrated that. And I think he also deserves our applause for that.
The secretary to the Ogun State Government, Honorable Tokunbo Talabi, was also on ground to grace the occasion.
Mo mú kíkí wá láti ọ̀dọ̀ gómìnà wa, Dr. Dàpọ̀ Abíọ́dún MFR, fún ọjọ́ ìní. Ó wá jẹ́ èyí tó bọ́ sí Ẹ̀túnmọ́radé, ó kọ́ díẹ̀ díẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó bá wa ṣètò ní Ọlọ́run fún wọn ṣe. Ẹ̀ǹda dẹ̀ rí pé kábíyèsí èmi yìí yẹ yín, bó dẹ̀ ṣe yẹ yín lè níbẹ̀ ló máa yẹ yín sí lọ. Ẹ kí àwọn màmá wa náà, the olórí herself, pé ẹ kú àdúró tì wá. Ọlọ́run náà á túbọ̀ máa dúró tì yín. Ọlọ́run á dẹ̀ lọ́ra ẹ̀mí yín fún wa náà. Èmi yìí kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ púpọ̀, ṣùgbọ́n gómìnà wa fẹ́ láti kí àwọn ará ìlú wọ́n máa wá láti wá rí àwọn èèyàn wọn, nítorí eléyìí ọmọ tiwa ni. Ọlọ́run náà tó dẹ̀ ti fi wọ́n sórí àlééfà náà á fún wọn ní okun àti agbára láti lè mọ́sẹ̀ yọrí. Nígbà tí àwọn gómìnà tí wọ́n wá, nígbà tí wọ́n ṣì ń ṣe campaign, ó ní àwọn ìlérí kan tí wọ́n ṣe fún àwọn tí ó wà ní agbègbè yìí. Gómìnà wa dẹ̀, kọmíṣánná wa ti sọ pé kò wá sí ìlú náà ìdàgbàsókè iṣẹ́ tí ò tí ì dé ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n àwọn míì wà nínú àwọn ìlérí yẹn tó sì wà lọ́nà. Ìkan náà ní ti Ìsúré Ìjẹ̀bú Mushin road yìí. Gbogbo ètò láti bẹ̀rẹ̀ títì yẹn wọ́n ti ṣe, ọ̀gá dẹ̀ ti fọwọ́ sí i. So láìpẹ́ láì jìnnà ẹ rí wọn tí wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe àwọn iṣẹ́ yẹn, wọ́n ti fún ọ̀rọ̀ sílẹ̀ pé tí wọ́n bá máa ṣe àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn o, àwọn tí ó wà ní agbègbè yìí ló ń láti jẹ́ oníṣẹ́ níbẹ̀ yẹn. Gbogbo nǹkan tí wọ́n bá máa lò níbẹ̀, àwọn ọmọ tí ó wá láti bíbà yìí, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, àwọn bàbá mi, àwọn ni wọ́n máa ṣe onígbọ̀wọ́ gbogbo kìíní yẹn. Ọ̀tọ̀ ní ìmọ̀ràn tí n bá fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí mo ti rí ẹnjìnìà Lúkàn àti tí mo ti rí kọmíṣánná wa ń bí, kò dẹ̀ sọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ mọ́ láti jẹ́ pé kí wọ́n fojú tó láti rí pé àwọn ọmọ ìlú àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ gbogbo construction tó fẹ́ ṣe yẹn o. Mo wá dúpẹ́ ní ọwọ́ Elédùmarè tó jẹ́ kí a rí èmi. Kábíyèsí, you have the blessings from His Excellency to wish you well and everybody who is here with me. All I just brought is the goodwill message of His Excellency to say that he's here with you in spirit and he has the blessings. Wọ́n dẹ̀ ti ṣe àwọn ètò kan tí mo mọ̀ pé kọmíṣánná máa fi ránṣẹ́ sí yín.
The Obelu of Esure land, Alayeluwa Oba Abdulsamad Olalekan Kasali, Alarada III, Ilufemiloye I, welcomed all present. He thanked them for making it a date to attend this 33rd edition, which also happens to be his first on the throne.
Very much. Thank you very much. Ají ṣe bí Ọ̀yọ́. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan kan. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo fẹ́ kọ orin pé àwa, àwa, àwa ọmọ Òbélúre, Ìṣúré ò pé méjì. Àwa, Àwa ọmọ Òbélúre, Ìṣúré ò pé méjì o, Èṣúré ò pé méjì o, Ìjẹ̀bú ò pé méjì o. Àwa ọmọ Òbélúre, Ìṣúré ò pé méjì. Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run náà la dúpẹ́ fún. Ọlọ́run má ṣàlàyé wá gba ọpẹ́ wa, má ṣàlàyé wá gba ìyìn wa, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún eléyìí láyé. Mo kí àwọn aláyélúwà, ẹ kú ìjókòó látàárọ̀, ẹ ṣé gan. Mo kí SSG bí ó bá tẹ̀ ti lọ, ẹ ṣé. Mo kí the former deputy governor of Ogun State, Mrs. Yetunde Onanuga, you are welcome. Mo kí bàbá mi Ètúmọ̀rà, Senator Kaka, Ọ̀túnba tó jẹ l'Éṣúré, ọ̀túnba ńlá ni Ọ̀túnba Ètúmọ̀rà. Ìdí Ètúmọ̀rà yẹn màá sọ fún yín lẹ́nu. Ọ̀túnba Ètúmọ̀rà, mo kí yín o. Mo kí màmá olórí àgbà, ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Mo wá kí the chairman of today, the chairperson, the special guest of honour, bí kò tẹ̀ ti lọ tó jẹ́ àwọn ti government, mo kí gbogbo yín, ẹ ṣé gan. Mo kí àwọn baálẹ̀ tẹ dúró, ẹ ṣé, àkú ọdún, àkú ìyèdún. Mo kí gbogbo ọmọ Ìṣúré lápapọ̀ nílé lóko ní lẹ́yìn odi pé àkú ọdún o, àkú ìyèdún o, ọdún á yabo fún wa o, a ní ṣìṣe o, àrí jẹ o, àrí mu o, àrí lò, àrí ná. Lágbára Ọlọ́run, Ìṣúré á máa gbòòrò sí ni o. Aboyúnlé á bí wẹ́rẹ́, àgàn á tọwọ́ àlàbòsùn á fi pọmọ lára, bẹ́ẹ̀ ló máa rí o. Àríwá ẹ ṣé. Ọdún Obélú àti Ètúmọ̀rà èyí tá à ń ṣe lénìí, Ètúmọ̀rà la fi kásẹ̀ ọdún Obélú ńlẹ̀. Ọdún Obélú máa ń wáyé ní àkókò oṣù tuntun ní November. Fún àwọn ọmọ wa tí wọ́n mọ̀ wọ́n láti mọ̀. Àkókò oṣù tuntun ní November lọ́dún Obélú máa ń wáyé. Ìyẹn já sí pé ó máa ń wáyé lásìkò tí ẹ̀ẹ̀rùn bá bẹ̀rẹ̀, òjò ti lọ, ẹ̀ẹ̀rùn bẹ̀rẹ̀ nìyẹn, which is the dry season. Ìyẹn jẹ́ káwọn Ìjẹ̀bú wọ́n máa ń pòwe, wọ́n á ní Obélú ṣọdún tán, òtún ké fọ̀rọ̀ àparò. Tí ìgbín ẹ ò bá da, ò jẹ́ finú ẹ mọ̀. Ìtumọ̀ yẹn ni pé tóbélú bá ti ṣọdún, ẹ̀ẹ̀rùn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìwọ àgbìn tó ń gbìn nǹkan, farmer tí ò lọ gbìn nǹkan kọ́dún tó kóbélú tó ṣọdún, tó bá wá gbìn lẹ́yìn tóbélú ṣọdún, ṣó máa jó mọ́lẹ̀ yẹn wélé irun gan mẹ́. So ìyẹn náà fi máa ń sọ, náà fi máa ń pòwe yẹn. Now, Ètúmọ̀rà tá à ń ṣe yìí, àwọn la fi ń kásẹ̀ ọdún Obélú ńlẹ̀. Ọdún Obélú ti wáyé, a ti bẹ̀rẹ̀ láti first week in November. Now, tọ́dún Obélú bá dé, Obélú á lọ Jẹ̀bú Òde, á lọ sí Mọ̀gẹ́ Òbélú. Ṣùgbọ́n gbogbo yín ẹ mọ̀dí tó fi lọ gbé Òbélú abẹ́ mọ̀. Ẹ mọ̀ ẹ Obélú láti lọ sí Mọ̀gẹ́ Òbélú. Màá sọ díẹ̀ because kò sí àyè, bóyá 20 minutes náà fún mi. Tí ọdún Obélú bá ti dé, Obélú á kúrò l'Éṣúré, á lọ Mọ̀gẹ́ Òbélú. Kí ló dé tó ń lọ Mọ̀gẹ́ Òbélú n'Ìjẹ̀bú Òde? Ìtàn tó jáde ńbẹ̀ òun ni pé Obélú àti Ọbàntà ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ìgbà tó ń dé Ìjẹ̀bú, tó ń dé ibi tí igi ìṣín wà yẹn, ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀. Ọmọ Ọbàntà, which is the first Awùjalẹ̀, ó kú. Ìgbà tọ́mọ yẹn kú, Ọbàntà wá mú igi ìṣín, ó fi dólẹ̀. Obélú tó jẹ́ àbúrò ẹ̀, ó mú igi àkókò, ó fi dólẹ̀ pẹ̀lú ẹ̀. Tẹ́ bá dé ọjà Mùṣín, ẹ sì rí àkókò àti ìṣín yẹn ńbẹ̀. Wọ́n wá Wọ́n wá bẹ̀rẹ̀ ìrìnàjò wọn, wọ́n wá ń lọ. Wọ́n bẹ̀rẹ̀ ìrìnàjò wọn, wọ́n ń lọ. Ibi tó ti ń lọ, Obelu ni director of affairs. Obelu ló mọ tradition, Obelu ló mọ culture, Obelu ló direct wọn ibi tó fẹ́ lọ. Wọ́n wá sọ ní orúkọ, wọ́n wá fún ní nickname pé Ètúmọ̀ọ́rà. Nǹkan tí Ìtumọ̀ọ́rà tẹ́ ṣe ń jẹ́ Ìtumọ̀ọ́rà nìyẹn. Ọ̀túnba Ìtumọ̀ọ́rà, oyè ńlá lẹ jẹ o, oyè ńlá lẹ jẹ l'Éṣúré o. Ẹ sì máa ẹ sì wẹ́ o, ẹ sì máa wẹ́ o. Ọ̀túnba Ètúmọ̀ọ́rà ló jẹ Senator Kaka nìyẹn. Wọ́n wá lọ sí Ìjẹ̀bú-Òde. Gbàtọ́ dé Ìjẹ̀bú-Òde, Ọbàntà di first Awùjalẹ̀ of Ìjẹ̀bú-Òde. Obelu ló yẹ kó jẹ second in command, ṣùgbọ́n àwọn ará Ìjẹ̀bú-Òde wọ́n wò pé ṣẹ́gun máa rule ní káfíńrò máa tún máa rule àwọn àlè gbà yẹn. Obelu dẹ̀ fẹ́ wàhálà, Obelu bá fi wọ́n lẹ̀, ó bá move sí Mọ́gẹ́ Òbélú. Mọ́gẹ́ Òbélú yẹn là ń pè ní Ìmù Ògún Òbélú. Ibi tó kó àwọn Ògún ẹ̀ sí nìyẹn, because Obelu was a warrior, the head of an army. Ó jagunjagun ni, a traditionalist ni, very very adept in tradition. Ó wá kó àwọn ẹrú ẹ̀, ó kó wọn lọ sí Ìmọ̀dì. Ìmọ̀dì yẹn, nígbà tí mo lọ sí ọdún Mọ́gẹ̀bẹ́lú ní last week, wọ́n sì gbé ìṣàkọọ́lẹ̀ wá. Ilẹ̀ Ìṣúré wà ní Ìmọ̀dì, wọ́n mọ̀. 17 Obelu ló rule, ló reign ní Mọ́gẹ̀bẹ́lú níjẹ̀bú-Òde. 17 shrine wọ́n sì wà ń bẹ̀. Ibẹ̀ mo ti lọ ṣe ọdún Obelu. Now, kí ló wá fà tó fi Elú fi padà tó fi di èrò Ìṣúré? Ǹjẹ́ ẹ mọ̀? Ǹjẹ́ ẹ mọ̀? Ẹ mọ̀. Obelu di èrò Èṣúré nígbà tí rògbòdìyàn kan ṣẹlẹ̀ níjẹ̀bú Mùṣín. Aláyélúwà Olóko wà ń bí ìyẹn, ó ti pẹ́. Rògbòdìyàn pé ó pọ̀ tó yẹ pé Awùjalẹ̀ wá ní kí Obelu kó wá set up government sí Ìjẹ̀bú Mùṣín lásìkò Olóko Adéwùmí. Awùjalẹ̀ wá wá Jẹ̀bú, ó wá settle síbi, ó wá wá sí Èṣúré. Ìyẹn ní Obelu fi dé Èṣúré. Nígbà tó dé Èṣúré, ó set up government tí Awùjalẹ̀ ní kó wá set up. Obelu ló dá Pampa Society sílẹ̀. The Pampa Society is for young people láti lè dá ẹjọ́ wọn. Di Òṣùgbó, àwọn yẹn ló ń dájọ́ àwọn àgbàlagbà àti cases tó bá involve death sentence. So ó wá jẹ́ nǹkan tó tiẹ̀ yà mí lẹ́nu pé the judiciary function tó ti ń ṣe l'Éṣúré tipẹ́tipẹ́, a rí ètò ẹ̀ ní Ìjẹ̀bú Mùṣín. So aláìlúwà, àwa ọjọ́ bá Ìjẹ̀bú Mùṣín à láti wo nǹkan tá a máa ṣe. By now, ó kéré jù, customary court should be in Ìjẹ̀bú Mùṣín by now, because nǹkan táwọn bàbá yẹn fi lẹ̀ kì í ṣe nǹkan kékeré. The customary court must be in Ìjẹ̀bú Mùṣín. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe, à á ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo àwa bá Mùṣín, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. Obelu á wá kúrò ní Ìjẹ̀bú Òde. Túbà tó ti kúrò ní Ìjẹ̀bú Òde yẹn, tó wá tó dá gbogbo kìíní yẹn lẹ̀, ó tún wá dá Ìta Obelu Market. Ìyẹn wà níbi post office yẹn, ẹ rí mbẹ̀ níbi àkókò méjì kan, ibi tó gbà wọlé ìgbà tó ń bọ̀ nìyẹn. Ó dá ọjà yẹn sílẹ̀. That is a central market fún gbogbo Ìjẹ̀bú Mùṣín. Along that market yẹn ní Ìjẹ̀bú Mùṣín market grow. Ìgbà tó tún yá, ó tún padà wá, ó dé Èṣúré. Ó wá wò pé, ah, because it's enterprising, pé àwọn ọmọ èèyàn lè wà ká má ṣe iṣẹ́ kankan. Ó wá dá Ìta Èṣúré market sílẹ̀. Ìyẹn ní ọjà ilé. Ọjà yìí, tẹ́ bá mọ̀, òun náà ń gbà kó wọn lọ sí kí lẹ́ ti pé odò tó wà bẹ́ẹ̀ yẹn, ṣé Iyemojì ni àbí Iyemojì láyé ìgbà yẹn, tó ń ṣe ẹrú, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń kó kòkó, ibi náà máa gbà pé kòkó lọ síbẹ̀. Ó wá dá ọjà ilé yìí náà sílẹ̀. Ọjà náà ni ó ti wà mọ́ríbọ̀n tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí mo ti wá gbé dìde sí. Ọjà náà láti kọ́ yìí, a máa ṣí lẹ́nu.
Obelu wá wà l'Éṣúré. Obelu ó jẹ́ akíkanjú, ó jẹ́ èèyàn tó jagunjagun ní. The land history of Ìjẹ̀bú part 1 in page 27, wọ́n sọ síbẹ̀ bí Obelu ṣe jẹ́ jagunjagun, bó ṣe jẹ́ leader of an army. Ìdí èyí náà fi wá mú oṣù kan nínú oṣù ọdún tó wá fi fún Obelu, ìyẹn ní oṣù Bélú, which is November. Oṣù December òun ní oṣù Ọpẹ́, Ọ̀wàrà wà, Ọ̀wẹ́wẹ́ wà, bẹ́ẹ̀ oṣù November oṣù Bélú ni. Tẹ́ bá wò ní Yorùbá, wọ́n sọ pé November is oṣù Bélú, Obelu nìyẹn. So Obelu is very, very enterprising. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé Obelu nígbà tó ti wá dé, tó ti wá sí Ìjẹ̀bú Mushin àbí Èṣúré, ó wá máa gba Èṣúré lọ sí Ìjẹ̀bú Òde. Á gba Èṣúré, á wá, á lọ sí Ìjẹ̀bú Òde. Tó bá ti gba ọdún, á lọ sí Ìjẹ̀bú Òde, á padà. Èṣúré has been a social center. Èṣúré is a religious center. Èṣúré is an education center for the whole of Ìjẹ̀bú Mushin. Aláyéwà, ẹ má bínú o. Èṣúré as a social center, láyé ìgbà yẹn, àwọn bàbá wa wọ́n sọ fún wa nítọ̀ pé gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ Ìjẹ̀bú Mushin, Èṣúré yìí ni. Tó o bá tí ì wá sí Èṣúré, wọn ò tí ì ṣẹgbẹ́. Inú mi dẹ̀ dùn pé Aláyélúwà Àdàgúrèwe, nígbà tí mo gbà pàṣẹ, ìgbà tí mo lọ sọ́dọ̀ Àwùjalẹ̀, ó sọ ń bẹ̀ pé Èṣúré làwọn ti ń ṣayé, Èṣúré wọ́n gbáfẹ́. Ó ní àwọn máa kúrò ní ìlú, àwọn máa wá sí Èṣúré láti wá ṣe ẹgbẹ́, láti wá ṣe fàájì. Ó pe orúkọ wọn ní the Old Reliables. Ṣe rántí àbẹ́ ìrántí nígbà tó wá? Ìyẹn sọ pé Èṣúré ó ti is an ancient town tó ti wà tipẹ́tipẹ́. As a religious center, the first Christian church in the whole of Ìjẹ̀bú Mushin, Èṣúré ló wà. The first central mosque in the whole of Ìjẹ̀bú Mushin, Èṣúré ni. The first primary school in the whole of Ìjẹ̀bú Mushin, St. Peter Claver School, àwọn ọmọ yẹn náà ṣeré sí Ìjẹ̀bú, Èṣúré ni. The first modern school, St. Martin's Modern School, Aláyélúwà Akíjà, alma mater ìbẹ̀lẹ̀ jẹ́, èmi náà lọ síbẹ̀, èmi náà lọ ọdún 2 bẹ́ẹ̀. The first modern school, Èṣúré Ìjẹ̀bú Mushin náà. Then ìgbà tó wá tún bọ́ sí secondary school, the first secondary school ní Ìjẹ̀bú Mushin, Èṣúré ni. Ṣé ẹ bira yín pé kí ló dé? Ṣé Èṣúré ni gbogbo ẹ̀ ni? Ó mì pé àwọn bàbá yẹn ti ṣiṣẹ́ sílẹ̀. Iṣẹ́ tó dẹ̀ ṣe, a gbọ́dọ̀ jẹ́ kó mẹ́hẹ̀ à láti gbárùkù ká ṣe kó da, kó dùn, kó pẹ́, kó tọ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wa ṣe. Now, ẹ jẹ́ kí n sọ the journey so far. Nígbà tí mo gba ọ̀pá àṣẹ, mo ṣèlérí àwọn nǹkan kan. Mo ní pé security, a máa wójútó ọjà yìí, a máa revitalize ẹ̀. Erosion tó fún wa problem, because the disadvantage tí Èṣúré ní ni pé Èṣúré wà ní slopy land. Gbogbo erosion tó ń bọ̀ láti Òdònápà, ọjà Mushin, ibi ló ń gbà. Nígbà máa mójútó ń gẹ̀ ká gbogbo ẹ̀ lẹ̀. Nísìnyí, mo fẹ́ fi tó yín létí pé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, the security, àwọn vigilante wa, wọn ò rí nǹkan fi lò. Mo ra walkie talkie fún gbogbo wọn láti fi máa communicate. Then àwọn ọmọ burúkú yẹn, àwọn ọmọ dọ̀fẹ́, wọ́n á wá, wọ́n á lọ síbi transformer, wọ́n á yọ àwọn nǹkan bẹ̀ tá a bá máa rà padà. Mo wá wò pé mo wá launch Operation Light Up Esure Street. Gbogbo street Èṣúré sì, tẹ́ bá débi lálẹ́, ibi tẹ́ bá débi lálẹ́, ó mọ́lẹ̀ mi. So ìyẹn jẹ́ nǹkan tí mo ṣe. Ìgbà tí mo tún wá rí i pé, ah, kí ló ṣẹlẹ̀? A máa lọ sí ọdún Òbélú. Mo lọ wo Mọ́gẹ̀ Òbélú, which is our ancestral home, ibi tá a ti ṣẹ̀, ibi tẹ́ ọ̀ Èṣúré ti ṣẹ̀ nìyẹn. Mo wá rí i pé, ah, ibi yìí ò máa so àtútù tún ẹ̀ ṣe, a dẹ̀ ti kọ́ ilé míì sí síbẹ̀.
Wo pé ọjà tí mo ti sọ yìí, mo ní ọjà yìí pé ó di dandan kọjá yìí bẹ̀rẹ̀. Ìyẹn ni mo fi gbé ọjà yìí dìde sìn. Wọ́n máa ṣí ọjà yẹn sìn. Àtàmọ́wọ́ owó àpàgèrè ọjà la máa ṣe ń bẹ̀ o. Ìṣúré àtúbà àtúnṣe àtúbọ̀ gbòòrò sí i. A máa ṣí ọjà yẹn sìn. Àwọn àgbàlagbà wọn ní késekése lẹ rí tẹ́ ń gbómú. Kàsàkàsà ń bọ̀ lọ́nà. Kàsàkàsà bàbá késekése. Àwọn àgbàlagbà wọn ní ibi tí ìfẹ́ bá wà, ibẹ̀ ni development máa wà. So palace tí mo sọ, tá bá wò ó sìn, ọba 17 jẹ ní Ìjẹ̀bú Òde, about 11 ti jẹ níbí. I'm the 12th one, that is almost 29 àti ní palace. Àwọn ọba yẹn, oníkálukú ṣe palace yẹn ni, ṣùgbọ́n yẹn máa di nǹkan gbàgbé lásìkò tèmi. Àwa a máa gbé palace. Lágbára Ọlọ́run, tó bá máa di ọdún tó ń bọ̀, tá a bá tún máa ṣe ọdún eléyìí, the architectural design of our palace, a máa launch ẹ̀ bí a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní kọ́ lágbára Ọlọ́run. Then town hall too, ilẹ̀ ti wà, ilẹ̀ palace yẹn ti wà o, is about eight plots, is about eight plots, ó ti wà nílẹ̀, a dẹ̀ máa ṣe. So town hall náà a máa ṣe. Àwọn youth, the youth empowerment program, mo tẹ ẹ̀yin youth, ẹ̀yin dà? Inú mi dùn, inú mi dùn because ẹ ti form ara yín into a group. Ṣe mọ̀ pé representative ń wá meeting ní, ẹ túbọ̀ tẹra mọ́, ẹ form ara yín into a group. By next year we are going to launch the youth empowerment program tá a dẹ̀ máa ṣe táwọn youth máa fi ní kíní. Àwọn ọmọ ìlú náà ràn mí lọ́wọ́ lórí ẹ̀ o. Mo lọ́mọ kan bí tó jẹ́ chartered accountant, ó dẹ̀ ti sọ fún mi pé gbogbo ọmọ Ìṣúré tó bá jẹ́ accountant, òun máa sponsor wọn láti ṣe ICAN every year. Adé Adébáyọ̀, ṣé wà níbí? Adé Adébáyọ̀, thank you very much. So gbogbo yẹn la sì ní lọ́kàn láti ṣe, ṣùgbọ́n ìfọwọ́sowọ́pọ̀ yín ni mo fẹ́ o. Ká jọ ṣe kó lè tùbà, kó lè ṣùṣẹ́, kò ṣeé dá ṣe fún èèyàn kan o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀túnba and chiefs and dignitaries, the Ìṣúré indigenes both home and abroad. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi bí n pè yín gan, ẹ̀ ń wá. Ìfẹ́ tẹ́ ní sí mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ sẹ́yìn náà. Lágbára Ọlọ́run, a jọ máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Ìṣúré máa wá tùbà, ó máa tùṣẹ́. First ní Ìṣúré n'Ìjẹ̀bú Ìmúṣin, kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. So Ìṣúré ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn n'Ìjẹ̀bú Ìmúṣin. A dẹ̀ máa jọ ṣe ni. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká ṣe ọ̀tẹ̀. Ẹ má jẹ́ ká ṣe gbogbo àwọn tá a jọ díje tán ń wò pé kí ni, ẹ jẹ́ kó máa bọ̀ Ìṣúré.
One of the major highlights of the day was the commissioning of the new Ita Ishure Market.
Ọmọ alájẹ ni wà ó wá. Ọmọ Ìṣúré túmọ̀ra, ọmọ alájẹ ni wá. Mr. and Mrs. Gani Adiwoluja, àrọ́wọ́ yín. Bàbá kábíyèsí Oníwòrò, ẹ máa wọlé. Kábíyèsí Oníwòrò Gíjà, ọmọ àgbà náà yàrá ìkéré.
There was also a session of donation to the progress of Esure land and particularly the development of Ita Esure Market.
Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á dọbẹ́rẹ́. Mo darapọ̀ mọ́ àwọn tí wọ́n ti bá wa ṣe ìrántí bàbá wa bíi Òbélú of Èṣúrè ti àná. Inú mi sì dùn púpọ̀ fún ayẹyẹ ìkẹyìn tí wọ́n ṣe fún bàbá. Mo sì tún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run dá wa sí lọ́jọ́ tòní, wípé a tún rí ẹni tó gbẹ̀yìn tó ń tẹ̀yìn ṣe. A ní àwọn tó gbẹ̀yìn tó ń tẹ̀yìn ṣe gbé ìgbésẹ̀ ìdàgbàsókè fún Èṣúré. Lẹ́yìn eléyìí, mo kí gbogbo àwọn lọ́balọ́ba Àwùjalẹ̀ tí olórí àgbà tí wọ́n ń ṣojú wọn lọ́jọ́ tòní pẹ̀lú gbogbo àwọn ọba tó kù. Ẹ má bínú pé mi ò ní lè dárúkọ gbogbo yín. Láì ní fi àkókò ṣòfò, gbogbo ìgbésẹ̀ kábíyèsí èyí tí mo ti kà àbí àti èyí tí mo gbọ́ sétí, gbogbo ẹ̀ pátápátá ló dùn mọ́ mi nú tí mo sì fi ara mọ́. Mo sì fi ń dá wa lójú wípé èmi náà lọ́wọ́ ń bẹ̀, màá lẹ́sẹ̀ ń bẹ̀, màá sì ní gbogbo ara ń bẹ̀. Nípa ìdí èyí, ẹ láì ní sọ wípé mo mọ̀ pé kò sí nǹkan, kò sẹ́ni kankan tó disturb mi láti máa announce, ṣùgbọ́n ẹ gbà mí láyè kí n pàṣẹ sí àwọn organizers bí mo ṣe máa ń ṣe lọ́dọọdún.
Thank you very much. Ẹ bá ń pàtẹ́ fún wọn. 100 ní 20,000 àti wọn dà. Ẹ jọ, Jagunmólú ń pè yín bẹ̀ yẹn. Jagunmólú nìyẹn tí wọ́n fẹ́ sọ̀rọ̀. Ok, go and meet him, please. Jagunmólú, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ fada yẹn, please. Ẹ jọ, àwọn méjì tájọ́ ṣe yóò tó ẹ fẹ́ nìkan kún wọn. Thank you very much, sir. Jagunmólú ti Òmù Ìjẹ̀bú, ọmọ kárẹ́lẹ̀ lẹ́kẹ́ni mọ́gàròmù Àbáyọ̀mí owó ní fàárẹ̀ àgbákin of Rẹ́mọland tí wọ́n wà bí Alhaji Sọlá Ọlọ́kọ̀, Ọ̀túnba Àgòrò, Chief Kọ́lá Bákàrè Dégbà Ogójì, Chief Mrs Ṣọ̀gá, Chief and Chief Mrs Bákàrè, Prince Yomi Ọ̀ṣíjọ́, Ọ̀túnba and Chief Mrs Ọ̀ṣídínà, Doctor and staff of St Albert Clinic, Matthew Makinde, Baálé Odò Àyànlú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ lọ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun lójókòó baálé ẹ lọ bá jẹ́ ọ̀tún the MD Sapida Microfinance Bank wọ́n gbọ́dọ̀ wà bí Sapida owó wa náà ni Sapida wọ́n dà. Àwé àfi torí pẹpẹ kábíyèsí ẹ máa wọlé àdúgbò ẹ. Baálé owó yẹn ni ẹ wá gbà, baálé owó yẹn ni ẹ máa bọ̀ wábí light of figure. Baálé owó yẹn ń pè yẹn, ẹ bá gbà, ẹ bá gbà, ẹ mú wa. Baálé owó yẹn ẹ bá ń fún wọn baálé owó. CWO ní ẹ wá gbà owó ẹgbà CWO Glory to Jesus. Thank you.
The town's music and dance troupe, the Waleji Theatre Group, thrilled the audience to some scintillating and mind-blowing moments.
Bó bá ború mẹ́fà o, ẹrù wá wà lórí o. Láyé Kàsálí, èmi àbọ̀rù mo rà rọ̀ mo ra sọ́yọ̀ bàbá aṣọ àfọlẹ́. Ẹni gbẹ́dà yìí òun kò kẹ́rù kò gbòòrò lọ o. Láyé Olúgbọ́, bó bá ború méje ẹrù wá wò wá lóde. Láyé Àrẹ̀sà, bó bá ború mẹ́fà o, ẹrù wá lóde. Láyé Kàsálí, èmi àbọ̀rù mo rà rọ̀ mo ra sọ́yọ̀ bàbá aṣọ àfọlẹ́. Ẹni gbẹ́dà yìí òun kò kẹ́rù kò gbòòrò lọ. Láyé Olúgbọ́, mo dábòrú méje ẹrù wá wò wá lóde. Láyé Àrẹ̀sà, mo dábòrú mẹ́fà ẹrù wá wò wá lóde. Láyé Kàsálí, mo dábòrú mo rà rọ̀ mo ra sọ́yọ̀ bàbá aṣọ àfọlẹ́. Ẹni gbé báyìí òun kò kẹ́rù kò gbòòrò lọ. Láyé Olú.
My name is Abdulwaheed Obishile. Of course, I'm an indigene of Esure, and I'm proud to be an indigene of Esure because Esure is one of the foremost communities in Ijebu-Mushin. And Etumora Day is an annual event that we are so happy to celebrate.
The Honourable Commissioner, sir. Oh, is granting The chairman of this occasion, sir. Kakanfò Awùjalẹ̀.
It brings together all sons and daughters of Esure, Ijebu-Mushin.
Mama wa Olórí Àgbà. Your Royal Highnesses, Very distinguished Olórí Johnson.
For us to first and foremost thank God for another year, and to also thank God for keeping us alive.
A fẹ́ lọ ṣe commissioning now.
And it's an opportunity for us to interact with ourselves and look at our community, see the progress made in the last one year, and see what we can do, what we can add to the development of Esure.
Ọ̀túnba GKO. Ọ̀túnba GKO Odúsànyà, 5,000 naira. 5,000. Ẹ jọ̀ọ́, olóyè community lẹ́kọ̀ọ́.
And since the present Obelu came to power, this is an enthronement as the Obelu of Esure.
Olóyè community, ẹ wá gba receipt yìí o. Catholic women, ẹ wá gba receipt. Catholic women, àwọn ènìyàn CW. Then Baálẹ̀ Odò Àyẹ̀lónú, ẹ bá mú fún.
He has brought so much development within a short time to Esure, and especially the revival of this Etumora Day.
Sir and Lady Akindutoye.
You can see the color this year's event.
Ẹ wá gba envelope ẹ wá barrister.
And I think I am sure that it is just an insight into what is to come for Esure.
Barrister, please. From Sir and Lady And this is from Mr. Tayo Badejo.
And we are solidly behind our We are happy with his reign, and we pray God will grant him long life and in service of the people of Esure and also protect his family.
Thank you very much, sir. Thank you very much. So I want to go straight to do justice to the commissioning of this newly renovated, upgraded Ita Esure newly constructed Ita Esure Market.
Esure is growing, and we are happy at the reign of our Oba, and we pray for the continued growth and development of Esure and all the sons and daughters of Esure.
Ibẹ̀ la fẹ́ lọ báyìí. The Honourable Commissioner.
I am Ọ̀túnba
Gbogbo ọmọ Èsúré o.
Rotimi Ọ̀ṣun.
Olóríire Èsúré o.
Ọ̀túnba Tówàṣẹ of Esure, Balógun Adin, Esure Central Mosque.
Èmi ò ní kú lọ́dún ìfẹ́. Èmi ò ní kú lọ́dún ìfẹ́. Mo fọwọ́ bo etí mi ní ìgbà phone call.
I'm the current chairman of Esure Development Association, directly in charge of the organization of this program.
Èmi ò ní fetí ìgbà phone call lọ́kọ́. Orí mi ọmọ ní burú lọ́dún yìí. Ojú mi ọmọ ní ríbi lọ́dún yìí. Ìmọ̀ ní fọwọ́gbọ́mọ sí i. Ìmọ̀ ní táwọn náà.
I'm really impressed, and we thank God for this success.
Ìmọ̀ máa rí náà. Ìmọ̀ máa rí jẹ. In the mighty name of
And we pray but the subsequent one in the coming years will be greater than this. We appreciate everybody that is here,
Ààrẹ Ìsúré àrówó yín.
and we pray that Esure will continue to grow in strength and strength, to strength to strength.
Ẹ dákun, ẹ ní kí wọ́n.
Ìlú Èṣúré o, Ìlú Èṣùré o, ìlú Èṣùré o, kò gbọ́dọ̀ bàjẹ́ lórí mi o, kò gbọ́dọ̀ bàjẹ́ lórí ẹ̀yin o.
My name is Dr. Afolabi Abiodun Mohammed Tajudeen. I'm a Lagosian, born in Lagos Island, and I think I've been friend to the Kabiyesi, Ọba Abdulsamad Olalekan Kasali. We call him Kaso. We call him Akasalika before he was made a king. And that is why I cannot but still call him Kabiyesi Akasalika. That is the name he was known while we were still small. We grew up together, all right? And I will tell you, we met during our service here I mean, in Maiduguri. And ever since then, we have been 24/7. We never departed ourselves. All the wife, I married his wife for him. I celebrated them while they got married at Ijebu-Ode and at Esure here. So I'm part of Esure, although I'm not born in Esure, but I come to Esure regularly because of him. We've been together. We did most of our things together. And the most ironic thing was, when we immediately we finished our service here, all right, we were given appointments as teachers then. So we started as teacher. But as God, as fate will have it, we didn't spend 2, 3 years as a teacher before we got a better appointment somewhere else. So we belong to the same club called Lopez Club of Lagos of then, and we have sojourned together. We have weathered the storms together. We have done a lot of things together. But I thank you, Alhamdulillah, today is a thing of joy. We are celebrating. This is my first time of coming here to witness Etumora Day. And I told him yesterday, I said, "Look up, I'm going to be the first person to get here." I left Lagos to 6. But unfortunately, the hold up on the road, traffic was so bad. I got here after 9. It was so elated that I said I would come, and I made it. And with what I'm seeing here today, and when you look at him, the development he has brought to this place is unparalleled. It's unparalleled within the last 5, 6 months that he was given the staff of office. He has turned things around. When I got here, I couldn't know this place again. I was saying, "Look, what happened? This market, I knew this market. Look at the transformation. Look at the Esure lighting system he did." And that is why people like me, I have decided that, look, whatever it takes, we go to support him. All our friends from Lagos, from diaspora, we will support him and stay by him until, you know, he takes Esure to the next level. There is no doubt that he's well accepted here. He's well accepted. I have no doubt about that one. So we are seeing things happening, and we'll be part of the system changer. We will change the system, and Esure will come to be one of those town to be reckoned with in Ijebu Ode. So I wish him a very tenure in office. I wish him more good things in office. I wish him, you see, my one thing that pain me most is I would have loved this happening in the presence of the father and the mother. It would have been wonderful. But we lost the two of them. So that was how God wanted it. So I wish him a very long tenure. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á dabẹ́rẹ́, ẹsẹ̀ kẹta kẹ̀ kò dẹ̀ ní kú. Aáyán ẹ̀ máa dán kú ni, ó máa dán kú ni pẹ̀lú ògo Ọlọ́run Ọba.